Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òdòdó forí kẹ̀kẹ́ aláòfin. Gbogbo tó fi lókun wá. Ìpẹ̀rù iṣẹ́ àṣàkà olóhùn táyé pé. Ìkẹ́kẹ́rẹ́dẹ́ ló fi dẹ́kun wá. Àbọ̀wá ìkòsí tó fi dé kò dúró. Ìjẹ̀bú ló fi dé kò dúró. Ìjẹ̀bú ló dé fàyè yìí. Adíjọ kọjá lọ sájà ìpẹ́ àlàárọ̀ Ìjẹ̀bú lẹ́bí. Ìgbẹ̀gbẹ́ rẹ̀ pé gbogbo wọn. Ẹsẹ̀ Ìjẹ̀bú. Ìbẹ̀jú Lẹ́kí tó fi dáyé pé. Ìrẹ̀jù kọjá lọ sí kò dúró. Ìrẹ̀jù kọjá lọ sí Ẹ̀pẹ́ o. Àwọn olómìnira tó bí lé fàdé yìí o. Wọ́n ló ń ṣe olówó ìkàtẹ́. Àlọ́ òbí ṣe o. Àlọ́ òbí ṣe. Nígbàkigbà tí ìwúre náà wá, ilé máa ń lọ ilé ìyàwó. Àlọ́ òbí ṣe. Àlọ́ òbí ṣe. A sì rí bá ti ṣe o. Ọmọ bàbá láti nígbàkigbà tí òun lè kàn ilé bàbá ilé ìyàwó. Ọmọ bàbá pọ̀, ó wá wá ọmọ ìjọ, ó wá bẹ̀rẹ̀ ọlọ́run ọba. Wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ kó máa gbé gbogbo ẹ̀yìn ẹran. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń fẹ́ wá wá sí Ayinde. Aláàjà ní kò Dangote. Láti bẹ̀rẹ̀, Sẹ́ríkù máa ń ṣúgà, Sẹ́ríkì eléèpo, Sẹ́ríkì ìbézù. Àlíkò, akí ẹ ní ilé ọmọ ṣeunṣeun wa. Àlíkò Dangote. Ọmọ wọn nílùú Kánò, akí ẹ ní ilé. Àlíkò ní Nàìjíríà, ó máa kó àdúró tí wa. Sẹ́ríkì eléèpo Àlíkò mi. Dangote Sẹ́ríkì mai ṣúgà, Sẹ́ríkì mai ráìsì o. Wọ́n mú Dàpọ̀ Abíọ́dún, ó kú oríire ọmọba. Àsìkò ẹ̀ ń dùn Àdàpọ̀ mi. Àrẹ̀mọ kí ló mọ̀ ṣọ́ọ̀bà ẹ máa kó àìkú òtí wa. Àwùjalẹ̀ ẹ bá ní ilé báwọn náà bí òde. Iṣẹ́ ni ẹ máa máa bẹ́lẹ̀. Ọlọ́ni ọmọ kò ṣeré síbáàsì. Olówó ìlú òkúta máa wọlé ọ̀láìdé. Ọkọ̀ dùnú mi. Barista lọ́ọ̀yà àgbẹ̀mílọ́lá. Ṣàkólá ọ̀gá àjì òkú mi bó ṣe kàn wọ́n. Àwọn ọmọ ìdálẹ̀ lórí ìbá. Olóòfẹ́ mi kàbírú mi. Abọ́lábọ́ lẹ́mi sí kìlú mi. Àbíkẹ́ àgbẹ̀ mi wà síra. Ẹgbẹ́ mi lé báwọn náà wà lọ́wọ́. Iṣẹ́ ni ẹ máa kọ́ báyẹn. Olórí ọmọ ló ń kọ́ ọba àyìnbó ní bọ́ọ̀lù àpá o. Akílẹ̀mú ọ̀ṣọ́ra ẹ bá gbọ́ nílé báwọn náà wà lóde. Iṣẹ́ ni ẹ kọ́ ọkọ̀ báyẹn. Ọba Àwùjalẹ̀ ẹ bá gbọ́ nílé báwọn náà bí lóde. Iṣẹ́ ni ẹ kọ́ ọkọ̀ báyẹn. Ibi tí wọ́n gbẹ̀rọ̀ mi o. Ilẹ̀ aláwọ̀ àròjọ. Aṣíwájú Akílẹ̀ Ìjẹ̀bú. Aṣíwájú Akílẹ̀ Ìjẹ̀bú. Alájà Adébùwà Adébọ́lá. Ọkọ̀ Alájà Fáàtì Mọ́bí. Aláṣẹ pápátá kò kí ní bàbá wa. Ẹ̀kọ́ àdúró ti bàbá wa. Àwùjalẹ̀ lẹ́kọ̀ọ́ náà. Aṣíwájú káàbọ̀ sórí àlefa kò kí. Adébùwà kò kí ẹ̀ kí ẹ̀ káàbíyèsí Adébọ́lá. Ọ̀gbẹ́ni àgbà kílẹ̀ Ìjẹ̀bú. Ṣe sọ̀rọ̀ ní ikú kò kí. Gbogbo ẹgbẹ́ lóye pátápátá. Ọ̀gbẹ́ni ẹgbẹ́ àbọ̀ kí. Ṣe sọ̀rọ̀ ní ikú kò kí. Ẹ máa wá ikú òtí ọba. Gbogbo ẹgbẹ́ olóore pátápátá. Pàtàṣà ọlọ́lá Akílẹ̀ Ìjẹ̀bú ọlọ́mílẹ̀ ẹ̀kọ́ ọ̀pọ̀ sí ibẹ̀ sọ. Olóòtú Akílẹ̀ Ìjẹ̀bú. Olóòtú ìfọ̀rẹ́. Ọmọ láwọn yìí jìnnì olóríire. Gbogbo yìí ẹ kú àdúró tí ọba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.